Àdó àdó.
Owó bàbá Dámì, òun gangan, Ìgbòho Sàfíà olóòtú fádọ́. Tíbẹ̀ bá fọlé tí kò sọ pé kò sọ náà bẹ́ẹ̀, ó ti tán o. Federal tàyé ń pè léèyàn kan, òun gangan ní ìdílé bò ọba àlù kan ní wọ́n ìwọ ló mọ ìyá rẹ̀, bàbá àgbàlagbà, owó bàbá ẹni.
Àdó àdó.
Òun gangan, èèyàn Mr.
Àdó àdó.
Wisdom tó kún gbogbo ọpọlọ. Láti yóò sọ náà bẹ́ẹ̀, kò sọ náà bẹ́ẹ̀, kò sí kankan bí yúwú anybody. Mo ìwé mọ̀lú àwọn ọ̀tá ìlẹ́ran sáà tẹ̀ wọ́n pínpínpín. Ẹkùn ọkọ̀ criminal, no criminality in the land wọ́n débẹ̀ sí i. Ẹkùjọ́ mẹ́ta. Níta ìjẹ nìyẹn. Ọlá tiẹ̀ làwa fi ń mí gbòòrò. Ọlá tiwọn làwa fi ń mí. Látìgbà tí mo ti gbé gbòòrò dání, wọ́n kàn máa ń ṣe tèmi lọ́tọ̀ ní tèmi débẹ̀ o, ọmọ ìgbowó ní o, fíẹ́rò fíẹ́rò.
Wọ́n gbọ́ mi lẹ̀. Alájò.
Ẹja fìyẹn sí. Ó gbé mi débẹ̀, Ìgbòho ṣà, èèyàn àròlé, èèyàn adébásùtọ̀, ó ti pẹ́ gan. Ó pọ̀, ó ju owó lọ o, ó lè débí o, ó wẹ̀sẹ̀wẹ̀sẹ̀, ó dẹbujẹ dẹbujẹ. Ìlà wa rà nígbà lọ́fẹ̀ẹ́ yìí látọ̀dọ̀ àròlé Ìgbòho ṣà, èèyàn adébásùtọ̀. Bàbá mi kò ní bàjẹ́ fún yín o, ẹ̀yin lẹ́mọ̀ lékè o, ẹ mọ̀ borí ọ̀tá yín o. Wàhálà tó ti ṣẹlẹ̀ lọ, ẹ̀ní rírú ẹ̀ mọ̀, ẹ̀ní rírú ẹ̀ mọ̀, ẹ̀ní rírú ẹ̀ mọ̀. Inshallah bí kúndínlá sílẹ̀ ẹ̀ wà mọ̀ ga sí ni gíga gíga là bọ́jọ́, torí pé èmi ń jàǹfààní yín gan, ẹ̀yin ò dẹ̀ mọ̀. Àtìgbà tí mo ti sọ̀rọ̀ gbó, mo ti di international. Kí wàá mo tún fẹ́ tó jù wá lọ, ó sọ mí di international ní o. Nígbà yẹn mo ṣe fídíò, fídíò sí lọ 50 million, mo lọ delete ẹ̀ pé kí ló dé sẹ́fẹ̀ ọmọ kékeré àṣẹ blogger mi ti post yẹ ìwà rí ń gbòòrò mọ́, mo wá lọ sá pamọ́ kọ́ ọ ti pọ̀ jù. Ìwọ ọmọ yìí ò bẹ̀rù orí ara ò ṣe kinní kan bọ̀, torí pé àwa kan làyà, ṣùgbọ́n ọlá yẹn mo wá ń jẹ́ tòní. Ọlọ́run Ìgbòho ẹni tẹ́ ẹni wọlé o, Ọlọ́run ó wọlá yín pé ògo yín ló ran tèmi lọ́wọ́ tí mo fi di tí mo di lónìí, ẹni wọlé o. Mo wá ń rìn gbòòrò, mò ń yẹn fanda. Ẹlòmíì gan lè fẹ́ ṣe wá ń kà láti ìlú òkè òun pé à ọmọ Ìgbòho.
Ọmọ Ìgbòho ni òṣèlú.
Torí ẹ̀ tá a bá fẹ́ sọ̀rọ̀ media gan á sọ̀sọ̀ ni, torí wọn ò ní àbígbò ní rán wọn jáde.
Ó ti gẹ̀ẹ́tì ẹ̀.
A máa ń sọ̀rọ̀ ọ̀sọ̀ gan.
Confirm.
Torí ẹ̀ kò ń ṣe gbogbo ọ̀rọ̀ là ń dá sí mọ́. Ìgbà kan tá à ń wá okọ nu, Ìgbòho ti fún wa lóko, àwọn òsì wò kí.
Kọlùwò.
Akàfẹ́ máa ṣẹ́wọ̀n màlúù.
Kọlùwò tí a nìyẹn kò sójú ẹ̀. Kọlùwò.
Transformer, transformer wà á mú.
Transformer.
Transformer wàá múná.
Ó ti yẹ.
Wàá múná.
Ó ti yẹ.
Candle tó fáwọn èèyàn ná, giant candle.
Ọlọ́run.
Kò lè tán o.
Ọlọ́run láti ẹ̀ mọ̀.
Ìwọ tó tán ti ẹni kó mọ bó ṣe ń ṣe o. Iná tó ti tàn lára ẹ̀ méjì òkú o. Àwọn èèyàn fẹ́ taná tó pọ̀ o.
Iná tó dá kò ní kú sógun àtàyè nínú àwa.
Inshallah, àròlé ẹ ṣe o.
Kò ní bàjẹ́.
Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ Adébásùntọ̀ náà o. Adébásùntọ̀, wọ́n pọ̀n mí gan o, wọ́n pọ̀n mí gan. Tán bá ti rí nǹkan ní orí social media, wọ́n ní mọ̀ sí bẹ́ẹ̀, mọ̀ sí bẹ́ẹ̀, ó yà lọ sí. Torí ẹ̀ náà làwa náà ṣe rọ̀ Ìbàdàn àgbàgbẹ̀rẹ̀ o. Daddy mi, ẹ ṣé gan o, ẹ ṣé gan o, ẹ ṣé gan o. Ẹ̀yìn tí ọ̀rẹ́ èèyàn bá wá ń ṣe nǹkan tí ò dáa, ká mọ̀ yẹra fún pé torí tó ṣe tí ò dáa. Ẹ̀yìn mo tọrọ àforíjì fún yín lórí gbogbo ohun tí Funny Thinker bá ṣe fún yín. Mo kàn nífẹ̀ẹ́ rẹ̀.
Ní bọ́mọ Ọ̀yọ́ State ni. Ọmọ Ọ̀yọ́ tẹ̀ fún àlò ọmọ wa ní àwọn
Ah, Ìgbòho ṣàgán mọ́ mi gbèmí débẹ̀. Ah, òun gangan ó lè gbèmí tí èèyàn bá ṣe pé ó ní grace. Grace pẹ̀lú loyalty, kó wà loyal. Ẹ lọ́jọ́ ogun lé ọmọ bó ṣe sọ̀rọ̀ ẹ tiẹ̀, ó ti fún dàgbé. Ó fẹ́ ó nìyẹn.
Ó tẹ̀lé ẹni.
Nìyẹn.
Ó tẹ̀lé ẹni.
Bọ̀ Ìgbòho ṣá ti jẹ́ ó ti já darí. Alhamdulillah. Congratulations.
Ayé. Bẹ́ẹ̀ ni ọ̀gá mi fi lélẹ̀. Gbogbo arúnà mọ́ everybody mọ̀.
Nígbà tí o ti sin kankan, àjọ tí bá ti kún ọ̀dà sínú mọ́tò báyìí, mò ń kún ọ lọ. Níjọ́ kan mo kún ọ lọ ilé Olújì.
Ilé Olújì. Mo sọ̀rọ̀ yẹn gbọ́n ilé Olújì. Lọ́dọ̀ fẹ́ bí.
Lọ́dọ̀ fẹ́ bí. Ìfá àrólé Èmi mo fowó ara gbọ́n.
Mélòó mélòó la fẹ́ kà? Sáà náà wà rọ́pẹ́ dá lónìí. Nígbà tá àgbọ̀gà wa lẹ́sẹ̀, sáà náà rọ́pẹ́ dá.
Àwọn tí ìdólówó owó àbáríkà pé
Ìgbà Mọdákẹ́kẹ́ náà tó ń kọ́, mélòó la ti fẹ́ kà? Mélòó la fẹ́ kà?
Ọmọ gàsí ni àti wọ́n tó tún ṣẹlẹ̀ Mọdákẹ́kẹ́ tó tẹ̀lé mi lọ. Ọmọ gàsí ni ó ní lọlẹ̀ gàsí. Àbáríkà tó gbogbo bá ti fẹ́ kórìí fún ọ ní kórìí fún mi.
Àmín.
Ó dolóde gbọ́ wọn fi lè tọrọ.
Àmín náà yàgbá.
Ọmọ múlẹ̀ lé lọ. Ọmọ Yóò ṣe rí fún ẹnìyẹn.
Àmín, àmín. Àmín.
Ó ní dolówó àná.
Àmín.
Ọlá tọ́lọ̀ ń fún ẹ, ó ní fọlá pìtàn.
Àmín, àmín.
Ọlá tó ní dojo gbó tó yẹ pé báwọn bàbá Ayéṣẹ́kọ́lá làwọn àwọn bàbá Ayéṣẹ́kọ́lá náwó dọjọ́ kú ni. Wàláhì fọlọ́ múra ààrẹ ọsọmọnà owó tí ó ju ta bàbá Ládọjà.
Àṣẹ. Àmín.
Bàbá Ládọjà ní sí pòrò lómi ní gbogbo ẹ̀ tí ò tiẹ̀ mọ̀ púpọ̀. Bàbá tẹ bá dẹ̀ dọ́dọ̀ bàbá ilẹ̀ mọ̀ kó bẹ́lẹ̀ owó tí ó ju gbogbo àwọn bàbá Ládọjà kò ní parí àròlé.
Àmín. Àmín.
Kò ní tán láìláì àròlé.
Wọ́n wọ́n fi gbòó kọ́ bọ́dí o. Ọjọ́ tí wọ́n kọ́ débi.
Ọ̀gbẹ́ni bọ́ síbí à ń lọ kò sí di pé gbogbo àròlé ń bọ́ lọ́wọ́ àlọ́ múra à ń lọ bí báyìí.
Mélòó wà lára mi?
Tí o sì pé ìgbà tí sẹ́nitọ́ lérè yóò Báwo ní ìdí àwọn tẹ́ mọ̀ tẹ̀lé wọn láàrólé mọ́ lọ sí kiri lọ́dọ̀ sẹ́nitọ́ lérè wọn lọ dótì béèrè pé ẹwú kan ọ̀dẹ́ níbi ẹni yẹn pé ìlú lẹ fọ́gà ìlú lẹ fún wọn ní ká bá yẹn ká dótì náà ni.
Olóòdìfá bí wàá rẹ̀ bá fọ́ ààrẹ ń pè olóòdìfá. Bẹ́ẹ̀ni.
Kò tọ́ pínpín.
Ẹ bá fún lówó, ẹ bá fún lówó, yóò dùn síbẹ̀.
Lónìí wọn kọ́ bá a ṣe.
Wàhálà àti máa sọ pé àrólé gbóló ọmọ àrólé ló dolówó yìí.
Alihamdulilayi.
Ó di dílà àmọ́ tó tàǹjì táwọn ẹ̀ ó ní jábọ́. Ó ní ṣọ́ọ̀pù tó ti ń tàǹjì àwọn ọmọ làkún gbé mi inú sí ọ.
Àmín, àmín.
Mo rántí ọ̀pọ̀lọpọ̀ àrólé ọ́fíìsì tó ti ń tàǹjì, ó ní lẹ́kọ̀ọ́, ó ní lọ́sùn, ó ní lẹ́kìtì, ó ní gbogbo lẹ́ ó tún ní
Àṣẹ Èdùmàrè.
Ó ní ọ́fíìsì tó ti ń tàǹjì ọkọ̀ tuntun.
Àmín, àmín, àmín.
Ó ní bá tó ti ní tìbàdàn, ó ní lẹ́kọ̀ọ́ tí ó tó, ó ní lọ́sùn, ó ní lẹ́kìtì, tó yẹ pé ó ní gbogbo lẹ́ wà.
Ó bá ń gbọ́ tí àdúrà jáde.
Pé Èkìtì láti fẹ́ nídìí ẹ́ńjì mi 50, ó ní kò nídìí ẹ lọ sọ́ọ́fíìsì àti bẹ́ẹ̀ yẹn ẹ lọ kó mbẹ́ ọ̀nà lọ́wọ́ ní kankan ọlọ́wọ́ wọlé abó ṣe ṣe wọ́n ló ṣe rí nìyẹn ẹ̀yẹ dókè wọ̀nà ẹ̀rì tọ́ ti bàdà yìí máa kéré nù tí ó tún nílé.
Inshallah.
Ìwọ dókè wọ̀nà ọ yóò dẹ̀ mọ́ ta wiriwiri.
Àmín, àmín.
Àwọn èèyàn mọ ọmọ ìta níta gbogbo ẹranko tó ta bí lamila bá wọdọ̀ rẹ̀ ọ̀là fún ni ọ̀dọ́ mọ̀ là fún gbogbo ẹ̀ ayé ọmọ fẹ́ tiẹ̀ ni afẹ́kálá ayé fẹ́ náà rìn kálọ̀ òun náà bọ́jọ́ bá ọjọ́ kan rí ni bóun bá yọ kàtà ni ayé ọmọ fẹ́ tiẹ̀ ni ojú nígbà lọ́wọ́ orí àtẹlẹsẹ̀ nígbà lọ́wọ́ náà sọ fún nígbà ló pàjá gba ìtara gbọ́dọ̀ ọmọ gba ìdí ọmọ gba ọgbà lọ́wọ́ ọgbà lọ́wọ́ ọgbà lọ́wọ́ ọgbà lọ́wọ́ sọ ọgbà lọ́wọ́ àjẹ́ gbogbo tó bá wá sí ayé òní fi bí ọ báńkà rẹ̀ dé sùn kì í bẹ́ sọ̀tà gbogbo ayé lọ́mọ kó àtà ọ̀dà tó fi wá ta kiri gbogbo ayé ti mọ̀ pátá ọ̀dà á sì tún mọ̀ bá bàrà táwọn ọbẹ̀ ti tẹ́jú ògòdó wò ní láti ló bolóko láyé àròlé o ti já orí gbogbo tí máa ń bínú ẹ ló só lájẹ lọ́mọdé lágbà wọ́n mọ̀ fi gbọ́n tó bá ti ayé ò ní bínú ẹ, wọ́n ní bínú ọmọ ẹ, wọ́n ní bínú ayé wọn. Gbogbo àwọn tó wá tún jẹ́ olólùfẹ́ tiẹ̀ náà tó dó tiẹ̀ tí wọ́n ń rọ̀gbà yẹ ká pé kọ́mọ lọlẹ̀ kọ́mọ ga sí tí wọ́n ní òtún ní bàjẹ́ torí pé ẹni tí máa ń dó tiẹ̀ tí wọ́n tó fà lọ́wọ́ pé kéèyàn ga èèyàn gbọ́dọ̀ ga gbé àkété ẹ̀ náà bàjẹ́ tí àwọn yẹn náà ní bàjẹ́.
Àṣẹ o.
Àwọn yẹn náà ní bàjẹ́. Àwọn àjọ ń tẹ̀lé bàbá Adéwọ̀lú náà ni látọdún tó ti pẹ́. Bàbá Rasidi Adéwọ̀lú, ẹ̀mí bàbá ogun dáadáa ẹ̀mí bẹ́ẹ̀ lọ́hùn sí ọdún yìí máa pé 54 years. Wọ́n wá ń bẹ lọ́hùn kí bàbá lo 50 sí bàbá gbó dáadáa.
Àjọ lọ àwọn agbóni.
Ká lo bàbá Olúbàdàn, Ọlọ́run bá fún bàbá níbi 50 years.
Àjọ sọjọ́ bí wa, àjọ ṣé tí ó là ní nínú àwọn ẹ̀sìn.
Lólúbàdàn lẹ́gbẹ̀ẹ́.